Aláròye máa wí o.
Wàhálà l'Árárọ̀mí Òwu, aráàlú làwọn kò fẹ́ ọba tó wà nípò, làwọn jàǹdùkú bá dáná sun ààfin. Ara kò rọ okùn, bẹ́ẹ̀ ni ara kò rọ adìyẹ báyìí nílùú Arárọ̀mí Òwu níjọba ìbílẹ̀ Ayédáadé nípínlẹ̀ Ọ̀ṣun, látàrí ìjà ńlá kan tó bẹ́ sílẹ̀ nínú ìlú náà níbi tí èèyàn méjì ti kú tí wọ́n sì dáná sun dúkìá rẹpẹtẹ. Láti ọ̀sẹ̀ tó kọjá la gbọ́ pé wọ́n ti ń gbọ́ fìrìnfìrìn wàhálà ọ̀hún, ṣùgbọ́n gbogbo nǹkan yíwọ́ lọ́jọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kejì ọdún yìí. Kódà wọ́n dáná sun ààfin ọba wọn. Wàhálà yìí bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́ nígbà tí ọba orílẹ̀ Òwu yan ẹnìkan gẹ́gẹ́ bí baálẹ̀ fún wọn nílùú Arárọ̀mí Òwu, lòdì sí bí wọ́n ní wọ́n ṣe ń to oyè náà tẹ́lẹ̀. Eléyìí la gbọ́ pé ó bí àwọn kan nínú tí wọ́n sì sọ pé kò lẹ́tọ̀ọ́ kí ẹni tó wà ní Ìlófí ọ̀hún jẹ baálẹ̀ lé àwọn lórí, nítorí ṣe ni wọ́n máa ń pín ipò náà láàrin àwọn èèyàn Ìkìrun, Ìbàdàn àti orílẹ̀ Òwu. Wẹ́rẹ́wẹ́rẹ́ la gbọ́ pé wàhálà yìí bẹ̀rẹ̀ kó tó di nǹkan ńlá, gẹ́gẹ́ bí ẹnìkan tó ń gbẹnu ìlú ọ̀hún sọ̀rọ̀ ṣùgbọ́n tó ní ká forúkọ bo òun láṣìírí ṣe sọ. Ó ní ṣe làwọn kan lọ kó àwọn ajagunta wọnú ìlú tí wọ́n sì ń kí iná bọlé káàkiri. A gbọ́ pé àwọn jàǹdùkú ọ̀hún dènà de ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n fẹ́ lọ síbẹ̀, wọ́n sì ṣe wọ́n léṣe púpọ̀, ọ̀rọ̀ sì di ẹni orí yọ ó dilé. Lọ́wọ́lọ́wọ́ báyìí, púpọ̀ àwọn aráàlú yìí ni wọ́n ti sá kúrò nílé, bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n wà nílùú kò lè jáde lọ síbì kankan fún ìbẹ̀rùbojo. Nínú ọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun nípasẹ̀ kọmíṣánná fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ Olúọmọ Kọ́lápọ̀ Álímì, ìjọba fi dá àwọn aráàlú méjèèjì lójú pé àlàáfíà yóò jọba, nítorí gómìnà ti pàṣẹ fún gbogbo àwọn olórí aláàbò láti kọjá síbẹ̀ ní kíákíá. Bákan náà ni ìjọba pàṣẹ pé kí wọ́n dá ọ̀rọ̀ oyè tó dá wàhálà náà sílẹ̀ dúró, kí ohun gbogbo sì padà sí bó ṣe wà tẹ́lẹ̀, kí ẹnikẹ́ni má ṣe ṣe ohunkóhun. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.